Ẹgbẹ́ tó ń bá Tani-Olohun ṣẹjọ́ ṣàlàyé ìdí tí ìṣẹ̀ṣe ò fi lè wáyé nílùú Ìlọrin. Ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ ìlú Ìlọrin, Muritàdọ̀ Abdulkareem, tí ọ̀pọ̀ mọ̀ sí Baba Bariga, ti sọ pé ẹ̀sìn Islam ní àṣà gbogbo ọmọ ìlú Ìlọrin, àjòjì sì ni ìṣẹ̀ṣe jẹ́ níbẹ̀. Baba Bariga ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn oníròyìn Yorùbá lásìkò tó ń sọ̀rọ̀ lórí èrèdí tí àwọn àáfàá ṣe gbé gbajúmọ̀ mùsùlùmí kan, Tani-Olohun, tó padà di oníṣẹ̀ṣe láti ìlú Ìbàdàn lọ sí Ìlọrin lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ó ní ojúlówó ọmọ ìlú Ìlọrin kì í bọ òkè, omi tàbí nǹkan míì yàtọ̀ sí Islam. Gẹ́gẹ́ bí ohun tó sọ, bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ọ̀pọ̀ ọmọlẹ́yìn Kristi àti àwọn oníṣègùn kún inú ìlú náà, àwọn oníṣẹ̀ṣe nìkan làwọn ò fọwọ́ sí. Iṣẹ́ ní ìṣègùn, iṣẹ́ yàtọ̀ sí àṣà, ó yàtọ̀ sí ẹ̀sìn, kò sí ọmọ Ìlọrin kan tó ń ṣe ìṣẹ̀ṣe. Baba Bariga fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì ló wà nílùú Ìlọrin, àwọn oníṣègùn náà wà, àmọ́ kí ẹ wá dúró pé ó dáa o, a fẹ́ máa bọ òkè, a fẹ́ máa bọ odò, kì í ṣe àṣà ìlú Ìlọrin, ẹni tó bá fẹ́ ṣe ìyẹn kó lọ ibòmí-ín. Tóyọ̀sí Adésínà ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.